Káàkiri gbogbo ẹkùn 11 tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde ni àwọn èèyàn ti jàǹfààní ìrónilágbára pẹ̀lú oríṣiríṣi àwọn èròjà tí wọ́n fi ń mú tajérò bíi ẹ̀rọ ìránṣọ, ẹ̀rọ amúnáwá, ẹ̀rọ ìlọta pẹ̀lú àwọn nǹkan míì. Nígbà tí Ọ̀túnba Gbénga Daniel ń bá àwọn èèyàn tó wà lẹ́kùn tó ń ṣojú sọ̀rọ̀, ó ní ìrónilágbára yìí ń wáyé lójúnà àti fẹ̀mí ìmoore òun han àwọn olóṣèlú ẹkùn òun bí wọ́n ṣe gba òun láàyè láti lọ ṣe aṣojú wọn ní ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè.
Nípa pé ká ran àwọn èèyàn wa lọ́wọ́ láti dá iṣẹ́ sílẹ̀, láti gbé iṣẹ́ fún wọn. Ìyẹn náà la ti ń ṣe láti ọdún tó ti pẹ́ àkúrò díẹ̀, torí pé ọ̀ǹtì tí gbogbo àwọn èèyàn wa tí wọ́n bá kúrò nínú ìṣẹ́ àmì sinmi. Ṣùgbọ́n mo wá fẹ́ dúpẹ́ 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 lọ́wọ́ wa ní Akilẹ̀ Ìjẹ̀bú níbí.
Nígbà tí lára àwọn ẹni tí ó ń jàǹfààní ìrónilágbára yìí ń fẹ̀mí ìmoore wọn hàn, wọ́n ní ṣíṣe ìrónilágbára tí wọ́n ṣe fún wọn yìí yóò mú ìdẹ̀rùn bá wọn, pàápàá jùlọ nínú ọrọ̀ ajé tó ń ṣe ségesège tí orílẹ̀-èdè yìí wà nínú rẹ̀. Lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC tọkàntọkàn tó wà níbi ìrónilágbára ọ̀hún sọ wípé ìṣẹ́ àti òṣì yóò dínkù bí àwọn olóṣèlú tí a fìbò gbé dórí oyè bá ń mú àdéhùn tí wọ́n ṣe fún àwọn èèyàn nígbà ìpolongo ìbò ṣẹ. Ìrìnàjò ìfẹ̀míìmoore hàn yìí sì ń tẹ̀síwájú káàkiri ìjọba ìbílẹ̀ mẹ́sẹ̀ẹ̀sán tó wà lábẹ́ ẹ̀ka ẹkùn ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn.